Bá pẹ́ títí ọjọ́ àpín o, bọ́nà bá jìnnà jìnnà àdópin o. Àti sáré àdópin aré, a máa ti jìyà àdópin ìyà o. Àti súnsún àti kan ògiri, ó má di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o, bẹ́ẹ̀ ni o.
Ilé òní gbóná kárẹ́nu omi kọ́lé, ayé òní kóró ká lọ dífá ọ̀run wò. Láyé náà la ó wà títa ó fi ṣẹ́gun lójú àwọn ọlọ́tẹ̀. Ẹkún akọjá, òkùnkùn ajímọ́lẹ̀ fáwa ọmọ Yorùbá. Ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ó di láéláé pọ́n gbá, ó mà di láéláé pọ́n gbá. Yorùbá ò ní dọ̀bálẹ̀ ẹ̀fẹ́ nìkan, ó di gbẹ̀yìn kọ́ lọ̀tẹ̀ ìmọ̀ o.
Yé, ẹ dìde dìde bí ológun, ẹ bá jàgà sílẹ̀ o, ẹ rántí àtọmọdọ́mọ. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, tá ó fi ṣẹ́gun. Tẹni tó dé ó sàn ju ẹni tirẹ̀ ń bọ̀, bẹ́ẹ̀ ni ò ní dídúró. Kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n, kẹdúró gbọ̀n gbọ̀n gbọ̀n. Àtùpàgbé oníkànnì o, bí ẹ bá sùn ẹ gbé, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Bí a bá kú tí a bá jí, a ó mẹ́ni rè fẹ́ràn ẹni. Ẹni bá ṣàìsàn wò ni yóò lè mọyì àlàáfíà. Bí a bá ṣaláìní ká tó wá ní, a ó mọyì ìgbà bá ń fojoojúmọ́ jẹun ata. Ó dífá fún Yorùbá tí í ṣe ọmọ Odùduwà, bàbá mi òkè gàgàgà tí í ṣe légbè lẹ́yìn aṣòótọ́.
Odùduwà ó pè yín.
Ọ̀yọ́, Ìbàdàn, Oǹdó, Ìjẹ̀ṣà, Ilé Ifẹ̀ o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Àkúrẹ́, Ọ̀wọ̀, Ìkàrẹ́ ò, ẹ̀yìn Èkìtì, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ìbàràpá, Ilé Ẹ̀gbádò, ẹ̀yìn Ọ̀ṣun, ẹ gbóhùn ìpè o.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè.
Ẹ̀yin Ìjẹ̀bú ọmọ Àlárẹ̀ o, ẹ̀yin Ẹ̀gbá ọmọ Lìṣàbí.
Gbọ́ ohùn alóore, Odùduwà ló ń pè o, ẹ̀yin ọmọ Yorùbá, ọjọ́ ayọ̀ súnmọ́lé o.
Ẹ ṣeun bàbá mi, bàbá wa Hubert Ògúndé, ọmọ wọn ní ìlú Ọ̀sọ̀sà. Ẹ ṣeun púpọ̀. Orin yìí fẹ́lẹ́ ní ọdún tí bàbá náà kọ orin, kì í tiẹ̀ sórin yìí nìkan, oríṣiríṣiríṣi orin ni bàbá wa Ògúndé ti ṣe láti fi kìlọ̀ fáwọn ọmọ Yorùbá, láti fi ta wá jí. Bàbá yẹn rí future Nígbà náà ìjọba tako ni.
nígbà náà.
Nígbà tí bàbá yẹn ṣe Yorùbá Ronú,
Ronú.
Kódà wọ́n sì sí orin yẹn torí pé wọ́n ṣe fídíò ẹ̀, wọ́n ṣe fíìmù fún wọ́n wá kọrin yẹn nínú ẹ̀. Nígbà tí wọ́n play fídíò yẹn, mo rántí pé daddy wa sọ fún mi pé wọ́n ṣe kinní yẹn ní stage play ní Ìbàdàn. Wọ́n parí báyìí, gọ́ọ̀mẹ̀ntì ìgbà yẹn pàṣẹ ní straight pé òun ò fẹ́ rí orin yẹn táwọn ò dẹ̀ fẹ́ rí fíìmù yẹn níta mọ́. Wọ́n ban ẹ̀ straight ni. Definitely ìjọba ti ń tako ọmọ Yorùbá tó bá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá ọjọ́ ti pẹ́, kì í ṣèní, kì í ṣèní. Ẹ jẹ́ kẹ́yìn ara lé, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú dédé àsìkò yìí, ẹ sì kú bójú ọjọ́ ti rí. Báwo ni o, ọ̀dẹ̀ ọdún bí òní òun náà ní ọjọ́ kejì oṣù tuntun, oṣù August. Ẹ má bínú pẹ̀ rí mi lánàá, ẹ mo sáré bá a ṣe parí ìjẹta, mo sáré gbé lẹ̀ lọ ibì kan kó lè dáa náà ní ibi tá a lọ. Kódà mi ò dúró parí program yẹn tí wọ́n ti sọ pé yá ó yá ó yá, ẹ̀gbà tá a máa fi wọlé padà láti fi fídíò tá a lọ, mo ti travel tèmi. Ọlọ́dẹ̀ ṣọ́ wa lọ ṣọ́ wa bọ̀ adéere ní àárọ̀ yìí láti yà ni pé ká tún wá o, ká tún wá fún ẹ̀yin èèyàn wa ní update. Bó o ní lọ́dọ̀ tiyín, ṣé gbogbo ẹ̀ ṣe chọ́mchọ́m? Ọ̀rọ̀ tó ń lọ lẹ́jà sí o lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé lórí Facebook.
Mo wá fẹ́ rọ̀ wá fún kinní kan. Tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ wa, tó bá jẹ́ lóòótọ́ lẹ nífẹ̀ẹ́ ètò wa, a mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan tá a ti sọ sẹ́yìn táwọn èèyàn nífẹ̀ẹ́ sí kò jẹ́ kọ́pọ̀lọpọ̀ máa wá wò wá mọ́. Ṣùgbọ́n wọn bẹ ẹ̀yin tẹ́ ń dúró tì wá, tẹ́ ń wò wá, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí subscribe sí channel wa tẹ́ ẹ wà yìí, YouTube channel wa yìí, ẹ wo ibi tó kọ subscribe sí kẹ̀tẹ̀ kẹ́ subscribe fún wa, ọ̀fẹ́ ni.
Ọ̀fẹ́ ni. Bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ náà ni pé ẹ̀yin tó bá dórí Facebook lẹ́yìn tí ń wò wá, ẹ wo ibi tó kọ follow sí kẹ̀tẹ̀, kẹ́ follow wa, kẹ́dẹ̀ máa bá a sọ fáwọn èèyàn pé àròtọ̀ la tún ṣe báyìí o lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀. Oríṣiríṣi la máa gbé wá, oríṣiríṣi information la máa gbé wá. Irú tó fi jẹ́ mi nìkan ni máa jókòó ni máa dá sọ̀rọ̀ tẹ́lẹ̀ rárá. Ṣé ò bá ní ká fi ọwọ́ wẹwọ́, òun náà lọ́wọ́ fi mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbàgede jíkẹ́mi tí ń ṣe fẹ́lẹ́, ọgbọ́n tó ní lórí èmi ò ní, ìtẹ́mi náà ní òun ò ní. Kájọ máa fomi toro ọ̀rọ̀, kádẹ̀jọ máa fikùn lókun, kájọ máa jẹ́ kí informations tí ẹ bá ń gbọ́ kó máa dé etí ìgbọ́ yín. Bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe ìwà gbàgbé pàtàkì jùlọ ní láti ọjọ́ Monday lọ, ọjọ́ Monday lọ tí ń ṣe ọjọ́ ajé, lórí ìkànnì yìí, Facebook and YouTube, live and direct lẹ́ẹ̀ máa wò wá. Ọ̀pọ̀lọpọ̀ tí lóyún ọ̀rọ̀ sínú gan. Ẹlòmíì pè mí pè mí kò rí mi pè, ẹlòmíì pè mí mi ò gbé. Gbogbo ẹ̀ má worry, ẹ ṣàpàdé wá bí dédé aago 12 ọ̀sán ni. Látijọ́ Monday láti máa bẹ̀rẹ̀, á sì máa ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́. Bóyá àwọn ọjọ́ kọ̀ọ̀kan lákàn máa filẹ̀ láàrin ẹ̀, ẹ máa lè pè wọlé tẹ́ lè máa bá wa sọ̀rọ̀ látijọ́ Monday jọ́ kẹrin oṣù tá a wà nínú rẹ̀ yìí náà ni ó máa wáyé live and direct. Fẹ́lẹ́ bàǹkà ara lé.
Ẹ tún kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti gbọ́ wa, ní gbogbo ibi tí ọwọ́jà ìrìn ètò yìí bá tún dé. Ọ̀rọ̀ tó ń lọ, ẹ ti mọ̀ ṣe wa wípé gbogbo ohun tó ń lọ là á máa mú wá sí etí ìgbọ́yín láti fi tan ìmọ́lẹ̀ sí àwọn nǹkan kan, pàápàá jùlọ àwọn ọmọ kóòtù òjíire. Ẹ jọ̀ọ́, ètò yìí jẹ́ ètò tó ṣe pàtàkì fún gbogbo wa. Ẹ ti gbọ́ bí bàbá wa Ògúndé ṣe ti yànnàná ẹ̀ fún wa ká ta fi wọlé ètò yìí. Ọ̀rọ̀ àgbà ní bí òṣè lówùrọ̀, àṣẹ lọ́jọ́ alẹ́ lẹ́ni o, àtútù kó dé bìbà kò ṣe má gbọ́ ní àwọn èyí tá a tútù kó wá ní èní. Ṣùgbọ́n wọ́n ní tí igi bá rí lugi ẹ̀ torí ẹ̀ la kọ́kọ́ ṣe kí la kọ́kọ́ gbé.
Òkè ẹ̀ lákọ́ gbé pọ̀ lákọ̀ọ́.
Torí náà ẹ̀ a máa ṣìpín láwẹ́láwẹ́. Ẹ kú kalẹ̀ lẹ́ẹ̀kan sí i.
Lórí bàbá Ògúndé, òun náà ni mo ṣe wà. Mi ìfẹ́ kákàn fẹnu kan bàbá yẹn, kákàn mẹ́nu kúrò.
Bẹ́ẹ̀ ni.
Bàbá yẹn gbà tí wọ́n wà láyé, bàbá yẹn ṣe gudugudu méje yàyà mẹ́fà. Orin wọn pọ̀ gan-an tí wọ́n fi pé Yorùbá ṣàkíyèsí. Eré o, wọ́n ṣe eré tó pe Yorùbá ṣàkíyèsí, wọ́n kọ orin tó pe Yorùbá ṣàkíyèsí. Bàbá wa kan náà tún wà Láńrewájú Adépọ̀jù, bàbá yẹn náà ṣe tiẹ̀. Àwọn ẹni ńláńlá láwọn ìkan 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 bẹ́ẹ̀ nínú media àti nínú entertainment world táwọn náà mọ̀ọ́mọ̀ tí wọ́n fi orin, ọ̀rọ̀ sísọ àti eré orí ìtàgé tí wọ́n fi kìlọ̀ fọ́mọ Yorùbá, tí wọ́n fi pè wá ṣàkíyèsí. Bẹ́ẹ̀ náà lára àwọn olóṣèlú tó jẹ́ kó ṣèlú tí wọ́n ṣèlú tòótọ́ ni, wọ́n ṣe òṣèlú òdodo, wọ́n fi pé Yorùbá ṣàkíyèsí, wọ́n fi jà fúnlẹ̀ Yorùbá pé kí ilẹ̀ Yorùbá má ṣe ẹrú.
Àwọn bíi bàbá Awólọ́wọ̀.
Nínú ọ̀rọ̀ tí bàbá Ògúndé sọ, ẹni bá tẹ́tí gbọ́ ọ̀rọ̀ bàbá yẹn, tí ò bá dá mi lójú, á jẹ́ pọ̀ dájú ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Torí pé ńgbà tí bàbá yẹn ń sọ̀rọ̀, ilẹ̀ Yorùbá sì dáa.
Sì dáa, kò tí ì di bó ṣe
Bẹ̀tẹ̀rú bà wọ́n gbà yẹn pé irú situation tá a wà sí ṣì máa dé.
Ẹ wá wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ wá wo gbà yẹn, ẹ wo tó ń ṣẹlẹ̀ sí. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ogun ọ̀tẹ̀, àwọn bàbá yẹn rí, wọ́n sì ń pè wá ṣàkíyèsí ńgbà náà. Àwọn tí wọ́n jó lórí wa nísìn, tí wọ́n jọ wà májèsí ńgbà yẹn, wọ́n fọwọ́ rọ sẹ́yìn torí ipò tí wọ́n wò lọ́jọ́ iwájú.
Ipò dẹ̀rẹ̀.
Àníṣe Yorùbá ronú, ìjọba tó wà ń bẹ̀ káṣù ẹ̀ kó òun fẹ́ gbọ́.
Torí kí ni?
Mo rántí dáadáa, bàbá mi sọ fún mi pé Ìbàdàn ni wọ́n ti ṣe. Ṣé kì í ṣayé Ọbásanjọ́ pàápàá? Wọ́n ní tọ̀hún pàṣẹ pé fíìmù yẹn o, orin yẹn o, òun ò fẹ́ gbọ́ mọ́. Kódà wọ́n ní bàbá Ògúndé sá kúrò ní pápá nítorí ẹ̀. Nígbà tó ṣe Yorùbá ronú, Yorùbá yoyoyo bí iyán alẹ́, Yorùbá bàbà bà bí omi òkun, Yorùbá rúrúrú bí omi òkun, ó tún wá sọ pé Yorùbá bàbá ni bàbá ń ṣe. Ó ní Yorùbá sọra wọn di bọ́ọ̀lù táyé ń gbá, tán bá gbá wọn sókè, wọn á tún gbá wọn sísàlẹ̀.
Ó ní ẹ̀yà tó kéré tẹ́lẹ̀ ni wọ́n tún wá ń gé wa kúrú. Àwa dẹ oríṣiríṣi ni bàbá yẹn sọ. Ó dẹ̀ ṣe fíìmù ẹ̀.
Wọ́n tún fi ṣàfihàn bóyá
Ó fi ṣàfihàn bóyá àwọn tí wọ́n jó lórí wa, bóyá wọ́n á gbọ́, wọ́n á wò ó, wọ́n á dẹ̀ ṣiṣẹ́ lé. Ohun tó wá ń ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ sí o. Yíbò olókùnbi tá a máa gbà, Haúsá ẹ̀ Fúlàní oníkùnbi tá a máa gbà.
Yorùbá wá wà láàárín.
Yorùbá wá wà láàárín, ọ̀tá méjì lórí àwa nìkan.
Àwa nìkan.
Kí ló wá fà á? Àìbìkítà, Àìsíríọ̀sí wa, àjẹbánu àti ìmọ̀tara ẹni nìkan.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Ipò, à ń lépò.
À ń lé ipò. Ohun tó fa ìmọ̀tara ẹni nìkan náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Torí pé tẹ́mi bá ti débẹ̀, ó ti tán.
Ó ti tán.
Ó ní tó ń ṣàwọn èèyàn tó bá sọ pé bámúbámú ni mo yó, mi mọ̀ pé bí pọmọ ẹlòmíì. Ohun tó ṣe àwọn bàbá wa ń gbà yẹn nìyẹn. Ó dẹ̀ sì ṣàwọn olóṣèlú ti sìn náà. Wọn aródodo wọn ní lè sọ nítorí páwọn tí wọ́n gbé wọn síbẹ̀. Ṣé Yorùbá ní tí ẹnu bá jẹ ojú àtì, ẹni bá ti jẹ dòdò ẹnu ò ní sòdodo.
Àwọn bàbá yìí dẹ̀ sọ nígbà
Gbogbo àwọn táwọn bàbá yẹn ṣe lánàá ló wá padà ṣẹlẹ̀. Ìdí nìyí tí mo fi sọ pé ká lọ máa mú orin Ògúndé wá, ká lè tètè gbọ́. Ká ẹ wo ọdún tí bàbá yẹn ti kú, ẹ wo ọdún tó ti kọrin, ẹ wo ọdún tó ti kú. Bàbá yẹn ti kú sí, á ti lé 30 years tí bàbá yẹn ti kú.
Ó ti pẹ́
Bẹ́ẹ̀ náà ni bàbá wa Awólọ́wọ̀, Bẹ́ẹ̀ náà làwọn Akíntọ́lá, bẹ́ẹ̀ làwọn oríṣiríṣiríṣi àwọn tó ti lọ, Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ náà ni tiwọn.
Awólọ́wọ̀.
Kódà ẹnìkan wà tí gbogbo Yorùbá ò máa ń tí a máa ń sọ ń pa ẹ̀, òun náà ni ẹni tó ṣe gbákejì Buhari nígbà tí Buhari kọ́kọ́ di military president. Ìyẹn náà no nonsense man ní máa yẹn náà takú torórí rẹ̀ bí Yorùbá, ọmọ Ìlọrin ni. Ok, Abíọ́lá náà ńkọ́? Lẹ́yìn Abíọ́lá, Ìgbòho náà tó dìde.
Wọ́n tún dìde.
Gbogbo ẹni tó bá ti jẹ́ hero nílẹ̀ Yorùbá, wọ́n máa stigmatize ẹ̀ ni.
Ẹ wá gbogbo
Bàbá Ògúndé nìkan ni mo rí pé bàbá yẹn ṣàṣeyọrí, ó dúró pátá, ó dúró tán.
Àwọn fọgbọ́n tó ní, wọ́n fọgbọ́n sí ní.
Awólọ́wọ̀ wọlé, wọn gbé fún.
Wọ́n gbé fún ọ.
Ọmọ Yorùbá ló sì wá ń jọba. Abíọ́lá wọlé, wọn gbé fún.
Wọ́n gbé fún ọ.
Yorùbá náà lẹ́nu ọ̀rọ̀ ńgbà náà. Kódà Yorùbá ló padà jẹ beneficiary. Kí ló wá ń ṣàwa Yorùbá tó jẹ́ pé ó máa ń bà mí nú jẹ́ tí n bá rá àwọn nǹkan tá à ń ṣe pé ìjọ wo la tó fẹ́ gbọ́n? Ìjọ adẹ̀ ńlá ní sáà kọ̀ọ̀kan, Ọlọ́run máa ń yan àwọn áńgẹ́lì kọ̀ọ̀kan tí ó máa kìlọ̀ fún wa.
Bẹ́ẹ̀ni, sí wa nígbẹ́rẹ́ ìpàkọ́ pé ohun tẹ̀ ń ṣe yìí o.
Bàbá Ògúndé dúró gẹ́gẹ́ bí áńgẹ́lì fún Yorùbá ńgbà yẹn. Àtẹ̀rẹ́ o, àtorí ẹ o, ó fi ń pe Yorùbá ṣàkíyèsí gbà náà, but people refuse to listen to him.
Máa ṣe wòlíì òkè níyì nílùú ẹ̀ ní.
Àwọn olóṣèlú kọ̀, wọn fẹ́ gbọ́. Ókè, Awólọ́wọ̀ náà dé, olóṣèlú sálòun náà, ó ṣòṣèlú tiẹ̀, ó fi jà fúnlẹ̀ Yorùbá títí tó fi wọ sàárè. Kí ló ṣẹlẹ̀ sí káàtì ẹ̀gbọ́n pa Abíọ́lá náà ní àwọn ọ̀rìn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ṣùgbọ́n gbà tó tó stage kan, ó rí i pé táwọn Fúlàní ṣe fún wa, ó wá yíjú padà. Gbàrà tí wọ́n ti rí i pé eléyìí ti ní tírẹ̀sì Yorùbá lẹ́mìí, wọ́n yí lágbo padà, wọ́n yí lágbo dànù. Ókè, wọ́n ti wá rò pé kò ní sẹ́ni lè sọ̀rọ̀ mọ́ láéláé nílẹ̀ Yorùbá. Ọmọ tí ò jẹ́ nǹkan kan, ọmọ kan from nowhere, kódò tó wá jẹ́ literate, ó kàn déédéé dé, nítorí tó rò lẹ́nu wọn nìyẹn. Olóṣèlú náà dẹ̀ ló train ẹ̀. Ó kàn wá déédéé dé, ìwọ tá a mọ bó ṣe ń lọ, ìwọ ló wá fẹ́ gbèjà àwọn Yorùbá. Ìgbòho wá sọ̀rọ̀, wọn nìkan lọ pa. Ṣe rí àwa Yorùbá, àrùn tó ń ṣe wá, Yorùbá ní àrùn tó ń ṣogójì náà ní ṣọ̀ọ́dúnrún. Ohun tó dé bá Abọ́yadé, gbogbo ọlọ́ya ní ṣe. Àrùn tó bá ti ń ṣe ẹnìkan nílẹ̀ Yorùbá, gbogbo wa ló jọ ń ṣe pọ̀.
Bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́.
Àfi ká dìde. Ọdún ojú wa ti ń là díẹ̀díẹ̀. Ṣe rí crusade yẹn ti ń kárí.
A tún kárí o. Àwọn èèyàn tẹ̀ ń wo ètò wa yìí, ó tún
Mo gbọ́ tí bàbá kan, bàbá pásítọ̀ kan fi bínú sọ̀rọ̀. Bóyá ká fi ti bàbá yẹn bẹ̀rẹ̀.
Ká fi ṣíde.
Bá ń play díẹ̀ nínú tí bàbá yẹn sọ.
Wò ó, jẹ́ sọ fún yín, 2027, mo ń sọ fúngbà kọ́kọ́, 2027, Yorùbá ò sí lára wọn tí ó dìbò. Yorùbá kankan kò sí lára wọn tí ó dìbò. Kò sí election nílẹ̀ Yorùbá ní 2027, kò lè sí election kankan. Ọba tó bá lòdì tẹ́tí Yorùbá nìsan yóò sì gbá láàfin. Ẹnu àṣà ìbọn fi sọ bẹ́ẹ̀. Tó o bá jí ọba tó bá sọ pé òní ṣe Yorùbá nìsan, ó bá ṣígbá. Ọjọ́ tó bá lè sígbà òní kíje. Ọjọ́ tó bá sígbà òní kíje. Ewé ẹ̀ máa jábọ́ láì ní pọ́n. Ọmọ aládé ògbà díẹ̀. Ọba tó bá lò ní ṣe, a máa tẹ̀ mọ́lẹ̀. Ọba tó bá ló ti yá, àjọ máa dó pé báyìí ni adé ò ní jábọ́ lórí ẹ̀. Ẹnì kan bá sàmì yẹn dáadáa mẹ́jọ. Ọba tó bá lòun ò ní ṣe ti Yorùbá Nation, kí ló jọba lé lórí? Fúlàní ló jọba lé lórí ni. Kó tó di 2027, Yorùbá Nation ti dúró. Kọ́ gbọ́ kí n sọ fún ọ, Yorùbá Nation á ti máa náwó. Ó yá, béèrè kó o bá fẹ́ béèrè. Kó tó di 2027, mo sọ, wòlíì Ògúndélé sọ níjọ́ ní tí mo sọ̀rọ̀ wípé ìyàn ń bọ̀ ní ọdún 7 sẹ́yìn. Mo ní ìyàn ń bọ̀, Buhari máa kúrò láyé, ìyàn ń bọ̀, àwọn jẹgúdújẹrá wọn gorí ìjọba. Ṣé wọn gorí ìjọba báyìí? Bàbá Awólọ́wọ̀ ó lọ sí campaign nílùú Ìbàdàn. Mo rò pé campaign yẹn náà ni tó ṣe gbẹ̀yìn kó tó kúrò láyé ní 1983. Mo wà ń bẹ̀ nílùú Ìbàdàn nígbà tí bàbá yẹn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ fún mi ní orílẹ̀-èdè yìí kí n bá yín tún ṣe láàrin oṣù kan. Tẹ́ ẹ bá rẹ̀ lè fún mi láàrin oṣù kan, ẹ fún mi lọ́sẹ̀ 2 kí n bá yín ṣe, torí orí owó lẹ dúró lé lórí tá à ń tẹ̀ mọ́lẹ̀. Tẹ́ ẹ bá lè fún mi, ẹ fún mi lọ́sẹ̀ kan. Tẹ́ ẹ bá wákọ̀, tẹ́ ẹ bá fún mi, ohun tí ó dé bá yín ni mo fẹ́ sọ fún yín. Bó o bá ń gbàdúrà fún Nàìjíríà, àdúrà yẹn gan lè pa ọ́. Bó o bá sọ pé o ń gbàdúrà fún orúkọ Nàìjíríà, o ń gbàdúrà fún Lugard, Lugard ti kú ti pẹ́.
Gbáǹkọ́gbì ní ọ̀rọ̀ tí wòlíì yẹn sọ.
Ọ̀rọ̀ ńlá ni.
Mo wo fídíò yẹn, ara mi dẹ̀ bù máa sọ. Mo wá rò lọ́kàn mi pé ọdún òkè ṣòun ni wòlíì àkọ́kọ́ tó máa kọ́kọ́ sọ̀rọ̀.
tó máa kọ́kọ́ sọ
Ara àwọn àfáà náà tí wọ́n sọ pé sẹ́ẹ̀ àní ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira.
tó ti jáde
Kódà ara àwọn oníṣẹ̀ṣe tó ń sọ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira, bẹ́ẹ̀ náà lára àwọn pásítọ̀ tó ń sọ pé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira. Àwọn tí wọ́n jẹ́ àwọn àgbà nínú ẹ̀sìn tá à ń wò níwájú, àáfà, pásítọ̀ àti oníṣẹ̀ṣe, àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ pé àwọn kọ̀ọ̀kan nù wọn o, tó rà sí láwọn tán yarí pé sẹ́ wọn Nàìjíríà ni.
Làwọn fẹ́.
Tẹ́ ẹ bá wo fídíò bàbá yìí,
Ẹni sùúrù.
Bàbá yẹn fọgbà, ó fọgbà yànga.
Wọ́n yànnà náà ẹ̀ kọjá.
Bàbá yẹn fọ ìgbà, ó sọ débi pé ìwọ tó bá ní pé one nation, one Nàìjíríà ló fẹ́ dúró sí báyìí báyìí, gbó ẹ gbọ́ búburú ẹnu abọ́ rẹ
Láíláí.
Ẹ wá wọ́n rí àníkọ́ play fídíò yẹn fún wa. Ìtọ́ bá ṣe play nú ẹ̀, á fi ti ara wa gbọ́, á sì fojú ara wa wò. Ẹ gbọ́, bàbá yẹn bọ́.
Bọ́.
Now, bí a ṣe ń wò yìí, díẹ̀ díẹ̀ díẹ̀, a kàn wò pé ọ̀pọ̀lọpọ̀ máa ń fojú di wa pé ṣé bẹ́ẹ̀ kún fi Yorùbá Nation pawó ni ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ láti jẹ́ yìí, kí ló mú wá? Ó mú nǹkan wá o.
Ó mú wá o.
Bí mi ṣe ń rí nísìn, kò rí bẹ́ẹ̀, kódà kò rí bẹ́ẹ̀ last year.
Rárá o, ó tutù, ó tutù.
Ọ̀rọ̀ yẹn túbọ̀ gbalẹ̀ sí i.
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó ń gbọ́, àwọn tó kí ẹ̀ láti gbọ́, a rí pé ó ń change mind wọn. For example, ẹ wo irú bill tí bàbá yẹn gbé lọ sí House of Assembly yẹn, National Assembly yẹn. Tó bá jẹ́ pé àpariwo síta, bill tó ti scale second reading, wọ́n máa approve ẹ̀ nìyẹn kẹ́ tó mọ tó ṣẹlẹ̀.
Bọ́n ṣe máa
Tí bill yẹn bá dẹ̀ wálẹ̀ tó di law, tó ti wà ní constitution Nàìjíríà, you dare never tell Igbo pé wọ́n ń ṣọmọ Nàìjíríà, ẹ pé wọ́n ń ṣọmọ Ògùn State, wọ́n ń ṣọmọ ilẹ̀ Yorùbá. Ẹ tó bẹ́ẹ̀, gbogbo Igbo wọ́n máa máa dúpọ̀ àwọn lọ́dún 2. Gbogbo àwọn tó ti lọ́dún 2 tẹ́lẹ̀ yẹn, wọ́n máa prove ẹ̀ fún mi pé kan náà ni wọ́n. Tẹ́ bá sọ̀rọ̀, wọn á ní kẹ́ lọ wo ní constitution. And that is one reason why tó jẹ́ pé ọmọ Yíbò ló sponsor bill yẹn. Ó mọ táwọn fẹ́ sponsor, but ariwo tá à ń pa síta, That is why tó fi jẹ́ pé àwọn tó ń sọ pé bẹ́ẹ̀ kan fi Yorùbá Nation pawó ni, ẹnìkan nú àwa tá a jọ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, Kì í ṣe ẹni tí mo fẹ́ sọ̀rọ̀ sí torí inú bí mi gbà tí mo rí fídíò yẹn.
Ṣe rí báyìí.
Kí bàbá Bánjí wá sọ fún wa níbo náà bọ̀rọ̀ dé, kí ni wọ́n ti ń ṣe. Gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ń ṣe Yorùbá Nation ń pàápàá, kí lẹ ti gbé ṣe? Ohun tó ń gbé ṣe pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní máa pariwo síta.
Bẹ́ẹ̀ ni. Gbogbo
Ẹ wá rà wá tá a wá jẹ́ gbélégbọ́ tá à ń pariwo síta yìí ti wáyé wa.
Ti wáyé wa.
Fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yíbò ni wọ́n ti ń jáde tako ọmọ Yíbò ẹgbẹ́ wọn sí.
Bẹ́ẹ̀ ni o.
Because tẹ́lẹ̀, Yíbò míì lọ sílùú míì láti lọ wá nǹkan jẹ.
Ó rí bó ṣe
Bẹ́ẹ̀ tó ti wá dá sáwọn náà lójú sí pé àwọn kan wà ní wa tán ní mission.
Bẹ́ẹ̀ ni.
Báwọn ẹni ṣe ń pariwo yẹn, jẹ́ ká reason sí tó ń sọ o.
Sọ.
Lóòótọ́ lóòótọ́ dàpọ̀ àwọn kan wà ní wa tán ní mission o.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ẹ bá wá wo oríṣiríṣi àwọn videos, àwọn oríṣiríṣi àwọn videos láti wá ní lọ́wọ́ tó jẹ́ pé à ń rí táwọn ọmọ Yíbò ẹgbẹ́ wọn, kódà Asari Dokubo.
Ẹ rí. Òun gan ó jáde fún wọn.
Asari Dokubo gan jáde fáwọn ọmọ Yíbò tán lọ́wọ́ yìí pé ẹ̀yin gan lẹ̀ ń da Nàìjíríà rú.
Tá bá ní kí n wò ó, mi rò pé Asari Dokubo yìí á tiẹ̀ lè jáde wá sọ òtítọ́. Ibi tó sọ dé yẹn, mo mọ̀ wípé lótìtọ́ àti lódodo àwọn ará bí wọ́n ti ṣe tẹ́. Ó sọ̀rọ̀ gbá wọn. Eléyìí ó ti kọjá pé àwa Yorùbá nìkan. Àwọn ará wọn gan mọ̀ wípé ohun táwọn ń ṣe yìí, ohun tí ò dání. Ẹ̀ ń kọjá àyè yín ní ilẹ̀ onílẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, a wá sọ wípé à ń sọ eléyìí ká lè fi máa mú ojú rere wá sọ́dọ̀ tiwa. Àǹfààní tí a máa jẹ nínú ọ̀rọ̀ yìí ní kẹjẹ ká wò. Kí wọ́n ṣe àǹfààní èní o, àǹfààní ọjọ́ iwájú. Torí ọ̀pọ̀ èèyàn lọ́tí àwọn ọmọ Yorùbá ń jáde, ẹ̀ ń preach anti kíní kan, anti tribal àti kíní kan, ẹ̀ fẹ́ jẹ́ kó máa gbé pẹ̀lú. Ó kọjá yẹn. Ẹ wo àwọn bàbá wa, ariwo tí wọ́n pa ní ìgbà náà. Wọ́n rí òun ló wá ń ṣẹlẹ̀ lẹ́ni kí irú ẹ̀ má bàa wá tún ṣẹlẹ̀ fún àwọn ìran tí ń bọ̀ ní ariwo tá à ń pa yìí. Kò lè ṣe é. Yorùbá ní láti gba òmìnira láti bọ́ lọ́wọ́ àwọn nǹkan wọ̀nyí. Torí Yorùbá bọ̀ wọ́n ní èní la ti ń pète ọ̀la sílẹ̀. Tá bá fi èní ṣe gbogbo àwọn nǹkan yìí, ìrọ̀rùn gbogbo wa ló máa jẹ́ lọ́jọ́ iwájú. Àwọn ọmọ, àwọn ìran tí ń bọ̀ nínú èpè àti àdúrà wọn á fi nǹkan ránṣẹ́ sí wa. Ohun tá a bá dẹ̀ ṣe lónìí ló máa determine nǹkan tó fẹ́ fi ránṣẹ́ sí wa. Lẹ́nìí, mo fẹ́ jẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àwọn ariwo tá à ń pa yìí. A kò pariwo yìí lásán, a kò pa nítorí àwọn mọ̀lẹ́bí wa nìkan, torí àwọn èèyàn wa ni.
Fẹ́lẹ́, ò ṣeun. Gbọ́ nǹkan tí Colonel Emeritus I.A. Okereke Ó gba fellow ní Fellow of Defence College.
tó sọ.
Máa yẹn sọ pé ó kọ lẹ́tà ni. Ó ní an open memorandum to the Igbo nation. When arrogance replaces wisdom, exile is not far.
Far.
N tó pe title ẹ̀ nìyẹn. When arrogance replaces wisdom, exile is not far.
wisdom,
Alójú wọn ti ń làṣẹ.
Ó ti ń là ó.
Àwọn náà ti ń mọ̀ pé à ń kọjá àyè lóòótọ́, ká má parọ́. Máa yẹn ní nígbà tí ìwà ìpàlẹ̀, ìwà èmi ni mo wà ń bẹ̀, tó bá ti ń rọ́pò ọgbọ́n orí, ó láti lé wa jáde kò jìnnà rárá. When arrogance replaces wisdom, exile is not far. Àgbà tí wọn bá ti ń ṣe pákánleke sí gbogbo àsára alé tó lọ bá àti lé wọn dànù onípẹ́. Ó ní by Colonel Emeritus I.A. Okereke, Fellow of Defence College. Ọkùnrin yẹn sọ pé let us as a people stop pretending. Bá a ṣe jẹ́ èèyàn tó o, ẹ má jẹ́ ká máa díbọ́n mọ́, ẹ jẹ́ akúfọ́ lójú. Yíbò lẹ́ni tó ń sọ̀rọ̀ yìí o, àwọn Yíbò ẹgbẹ́ ẹ̀ ló bá wí. Ó ní we have overstayed our welcome in places where we once thrived as guests. Ó lẹ́gbọ̀ọ́ àti kọjá àyè wa ní àwọn àyè tó jẹ́ pé wọ́n ń pọ́n wa lé tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí àlejò. The events of recent years, and particularly the misguided Igbo conduct in Lagos, have laid bare the ugly face of arrogance, our lack of tact, and our dangerous detachment from reality.
Ṣé ń gbọ́ báyìí? Ó tún sọ síwájú pé when Yoruba people voted massively for Peter Obi, a candidate many Igbos promoted, we didn't return their open handedness with gratitude. No, we mocked them. We danced in their streets and declared that we had defeated them in their own Lagos. What kind of people mock their hosts for showing them political kindness? It was the last straw that broke the camel's back. I have said it before and I repeat, the way many Igbos treat the Yorubas in Lagos is akin to raping a wailing woman and asking her how sweet the audacious assault was. Igbo lẹ́yìn tó sọ̀rọ̀ ìfà. Ẹ jẹ́ á continue. It is not just rude, it is evil. Let it be known, the Yoruba are not cowards. They are not lazy. They are not slow. They are deliberate, calculating and accommodating to a fault. But a time comes when even the most tolerant man locks his gate, burns his guest mat, and reclaims his home. We saw Theodore Orji in Abia expel non-indigenes from civil service. We saw Dave Umahi marginalize fellow Igbos in Ebonyi. We saw Fashola begins a deportation response, not out of tribalism, but reactions, and we ignored these signs. We have bitten more than we can chew, and the sad truth is we have no home to run to. Kò wá parí. Ẹgbà náà build ìlú tiwọn tó jẹ́ ìlú onílùú ni wọ́n claim páwọn blame àwọn build.
Kiri.
They have no home to run to. Ẹ lọ abúlé wọn, kẹ́ lọ wo bó ṣe rí.
Ti da oró.
Ìgboro wọn nìkan ló ṣe rí. Ìgboro wọn òun gan, àwọn governors wọn ti kówó wọn jẹ tán. Ṣe bá wà díẹ̀ ní díẹ̀ díẹ̀ bí Àwọn ìlú kan wà nílùú wọn tó jẹ́ pé wọ́n á kàn wá, wọ́n á pa, wọ́n á pín owó lóṣù, wọn á dẹ̀ get out.
Àti ṣàtúnṣe.
Àní governor state kan, Ebonyi, Enugu ló ń gbé. Ó tún lu ẹ̀ṣẹ̀ ló lọ gbẹ́nugu from a reliable source. Máa yẹ sòótọ́, ó ní we don't even have home to run to. Àkọ́kọ́ náà, àwọn àjẹ́ ìlú tí wọ́n ń fò lọ́sàn-án gan, wọ́n ń pa wọ́n dànù ni. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sálé.
Ló sálé.
Mo lọ́rẹ̀ẹ́ kan tó jẹ́ Yíbò, Èkó ló wà. Mo fọlọ́run búra, mọ́tò lé àtó mẹ́jọ.
Mẹ́jọ.
Ọjọ́ kan wà tó jẹ́ pé èmi mo tá discover pé tó bá ń lọ lé, ó láwọn Uber kan tó máa ń gbà.
Tó máa ń
Kò dẹ̀ ń gba mọ́tò tuntun, àwọn mọ́tò tó ti máa já kú yẹn, àwọn mọ́tò tó yẹ kó lè dákúlẹ̀ mẹ́fà, àwọn mọ́tò tó ti já lára ló máa fi kóyàwó àtọmọ àtòun náà máa fi lọ lé. Kò dẹ̀ jẹ́ máṣọ tó ní mínì, àwọn yẹn á rí bí ẹni tí ò dáa fún lọ́hùn, whereas mansion ló ń gbé lẹ́kọ̀ọ́. Ọjọ́ kan wá wà, gbogbo wa sọ̀rọ̀ pé, "Lágbájá, why you know you don't usually carry your mother?" Ah, ọ̀nà àdẹ̀ no born me well. Mo rò pé èbúta wa ń bú yẹn, bóyá ó wà dùn ún, ló bá to mọ́tò tẹ̀léra wọn jọ kan. Wọ́n jí gbé o. Kidnapping ò ti bẹ̀rẹ̀ nígbà tí mo sọ yìí o. Lára wọn tí wọ́n rí, wọ́n dẹ̀ wọ́n gbé òun, wọ́n gba mọ́tò ẹ̀ kan lọ gbé dọ̀la. Mọ́tò kejì, wọ́n gbé wọn wà lọ sẹ́nugun, wọ́n padà rí Ẹ̀bọ̀n lòun lọ o, wọ́n padà rí mọ́tò yẹn lẹ́nugun. Wọ́n ṣàṣe máa yẹn kódà ó tọrọ owó mọ́tò padà sí abúlé wọn ni. Níjọ́ yẹn ló kú òlé. Látijọ́ yẹn kò fẹsẹ̀ tẹ̀lú wọn mọ́ o.
Kò tún
Ó nígbà táwọn tó ń bọ̀ ní accident lẹ́ẹ̀mejì.
Ẹ̀rí báyìí tó ń ṣe fúnra wọn.
So they don't have home to run to. Onímọ̀ yìí sọ yìí, ó ní pé, and the sad truth is we don't we know we no home, we don't we have no home to run to. Ẹ jẹ́ á máa kà lọ. Ó ní the South East is upside down, governance has failed, security is in shambles, youth are jobless or dying in the bushes of foreign lands, the towns are empty, and while our region bleeds, we boast of conquering another man's land. What folly! Àárín yìí máa yẹ sọ pé Our youth are jobless or dying in the bushes of foreign land. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí wọ́n láwọn lọ ìlú òyìnbó by land, ẹ lọ wo 90% àwọn tó wà ń bẹ̀, ọmọ Yíbò ni.
Wọ́n gba desert, wọ́n gba aṣálẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àwọn náà lọ́kọ́ discover ẹ̀ tán láwọn gba Libya travel. Ó ní máa yẹn sọ ń bìbà Yíbò náà ni. Wọ́n bá wá jàjà délùú ọ̀hún tán, wọ́n á bá bẹ jẹ́.
Wọ́n máa ṣì wà wù.
Wọ́n á ṣìwàwù. Àwọn ẹlòmíín nù wọn tán di nǹkan sẹ́kọ̀ọ́ lẹ́nìí ẹ̀sà, wọ́n lọ fi nylon bag mú wọn wá látàbúlé wọn ní.
Bẹ́ẹ̀ ni, ẹ kúrọ̀, bẹ́ẹ̀ ni.
Orí dòdò láyé ìgbà yẹn, ayé ìgbà kan máa di dòdò sí nylon tó máa ṣe dòdòdòdò ₦10 ₦10 dòdò ni wọ́n fi bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni. Tó fi di wípé.
Àti ọsàn tí wọ́n máa dì sínú nylon tó máa máa ta ní hold up. Àwọn unscrupulous character, unscrupulous way tí wọ́n gbà bọ́, mi máa rob nú wọn, mi máa ju táyà lẹ̀, mi ló 419 tó fi make it lẹ́nìí, àwọn non claim Lagos State. Article tí máa yìí kọ very perfect.
Bẹ́ẹ̀ ni o, ó sọjú abẹ́ ń kó.
Àwọn tí wọ́n fà lọ́wọ́ dẹ́kọ̀ọ́, àwọn tí wọn ò mọ what is your name kan tó dẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n jẹ́ stark illiterate kan tó dẹ́kọ̀ọ́, tí wọn ò ríran tán jára abúlé ni wọ́n, tí wọ́n wá jàjà dé ibi ò rí mọ́tò rínú wọn, ó wá jàjà dẹ́kọ̀ọ́ tán sìn, Ọlọ́run gbé kọ́ọ̀lẹ̀, òun náà di nǹkan sẹ́kọ̀ọ́, wọ́n ń gbé pàǹpà sọ́rùn, òrọ́rùn mi ni òrí pàǹpà. Wọ́n wá di nǹkan nísìnyí, àwọn náà wá torment Yorùbá tó gbà yín lálejò. Bí ìlú tí yín bá ṣe é gbé ní, kí ló dé tẹ́ ẹ̀ lọ develop ìlú yín? This man has spoken.
Ó sojú abẹ́ ń kó o.
He has spoken. Only we don't even have home to run to.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ti ba lé jẹ́.
Àti ẹ̀ níbi tá a fẹ́ sá lọ. Ẹ civilize látara pé ẹ wá sẹ́kọ̀ọ́, ẹ dolówó látara pé ẹ wá sẹ́kọ̀ọ́. Kì í wá sẹ́kọ̀ọ́ nìkan, gbogbo ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ Yorùbá gbé wọn gidi.
Ó gbé wọn o.
Ṣùgbọ́n ilẹ̀ Yorùbá yẹn, you people bent on claiming it from us.
Ẹ fẹ́ bàjẹ́. Ọlọ́run ní fún wọn ṣe.
Ẹ jẹ́ àwọn àkàlọ̀. Ó ní the Yorùbá now hold the presidency, the military, the police and the National Assembly. And one of my old classmates in the streets of Lagos looked me in the eyes and said, "We are preparing to send you people out." Igbo. Máa gbọ́. Ókè, bóyá Yorùbá ló sọ fóun bẹ́ẹ̀. Ó ní he looked me in the eye and said, "We are preparing to send you people out. What more warning do we need?" Ok, Yorùbá ní ọ̀rẹ́ yẹn ló sọ fóun pé ẹ̀yin Igbo, à prepare láti lé yín dànù. Ó wá ní, "What more warning do we need? This is not a time for bravado. This is not a time for denial. This is not a time for Igbo Twitter grammar. This is a time for damage control. The odds are not in our favor, and those of us who understand the terrain must now take the painful step of reading the riot act to the Igbo nation. This is a war without bullets, a new form of displacement. And if we do not correct our attitude, we will suffer a fate worse than civil war, irrelevance. We must call our traders, leaders, and youth to order. We must stop this reckless entitlement in the southwest. We must rebuild the southeast with the same energy we used to chase shop allocations in Alaba or places in Ikeja. We must demand accountability from our governors, senators, and elders. We must end this fallacy, this fantasy of domination in another man's land. Let us stop this self-deception. Let us stop this self-deception. The hour is late. The signs are ominous. The hosts are no longer amused. This is not a call to threat, but it is a call to rethink, regroup, and respect ourselves before others will. Good day, Igbo nation. May wisdom return to us before the gates are shut.
Àmín. Ọ̀rọ̀ ńlá òun rèé.
Mi mọ̀ bóyá ọkùnrin ti retire àbòsí wà nù ṣe ológun.
But Yorùbá ní ẹni tó bá gbọ́n kó gbọ́ tí ẹ̀mí ń wí.
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí pé ariwo tá à ń pa ó ń ṣiṣẹ́ àbí ò ṣiṣẹ́? Tá a bá dákẹ́ bíi tìgbà kan tí ò sí social media, Tá a wá ń jà lábẹ́lẹ̀, tá a fẹ́ rí wa.
Tí wá dákẹ́. Kò sí.
Gbogbo àwọn tó ń dájà yẹn jà lálábà, gbogbo Yorùbá tó ń dájà yẹn jà lálábà, wọ́n ń pa wọ́n silently ní nobody heard their voice.
Sí o.
But tá a bá jókòó, tá à ń pariwo, tí kámẹ́rà ń gbé wa, tá à ń send ẹ̀ sí gbogbo ayé, tí gbogbo ayé wò,
Gbogbo ayé rí. Wọ́n mọ̀ pé.
Kí lẹ mọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? This is what we call revolution. Fúnra ara wọn ti revolutionize ara wọn.
Pẹ̀lú èyí tó tẹ̀sọ̀ yìí.
Pẹ̀lú tí máa yìí sọ yìí, fortunately orúkọ ẹ̀ wà ń bẹ̀, kì í ṣàròrí kọ. Wọ́n ní Colonel Emeritus AI Okereke, IA àti AI àtàyè kan náà ni, Okereke, Fellow of Defence College. Oyè emeritus ó gbà, oyè fellow ó gbà, well educated and well civilized. Tó bá wọn àwọn Yíbò kí wọ́n gbọ́. Ṣé ẹ mọ̀ pé láàárín àwa Yorùbá náà, àwa kan ń pariwo, àwọn kan ò fẹ́ gbọ́?
Bẹ́ẹ̀ni.
Á kúkú sì ráwọn torí wọ́n pé nú wọn náà. Ó fẹ́ yanu ẹja fọkànbalẹ̀. Ṣe ní business ńláńlá tí wọ́n láwọn nìyẹn, Yorùbá fẹ́ jogún ẹ̀ mọ́ wọn lọ́wọ́ mọ́. Ẹ̀ ń ká tó tọrọ fúnra wa.
Àsìkò ló máa sọ.
Ibi a ṣe ń padà lọ nìyẹn. Ẹ fi wọ́n lẹ̀, jẹ́ kí wọ́n máa ra lé, kí wọ́n máa kọ́lé, kí wọ́n máa bá establish business ńláńlá. Yorùbá sì máa jogún ẹ̀ mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ẹ lọ kọ́lẹ̀.
Ẹ jẹ́ àkọọ́lẹ̀. Yorùbá sì máa padà jogún ẹ̀, ó sì máa pa, because nígbà tá a bá gba country wa ń sìn,
Bẹ́ẹ̀ni, gbogbo àwa lójútùú.
Gbogbo ẹ máa lójútùú. Ó dáa, Ghana tó ń lé wọn dànù yẹn, ṣé bẹ́ẹ̀ ni wọn ò ní lé bẹ́ẹ̀ ni?
Àbí?
Ṣé wọ́n lè gbélé wọn dání?
Láíláí.
Ṣé bẹ́ẹ̀ náà ni business ńláńlá wọn á kó business wọn máa yà, wọn máa kó lọ, àbí?
Láíláí, wọ́n á sọ́lẹ̀ náà ni.
Nothing they came to that country, nothing they will depart to. They will depart with nothing because they went in there with nothing. Bá a ṣe wáyé hóhò náà lápadà hóhò. Nígbà dáyé láyé fún wa láṣọ kan. Nígbà tá a bá lọ náà, ayé aṣọ kan náà ni wọ́n fún wa. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ kún wọ bí ní tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ọ̀pọ̀lọpọ̀ náà tún fẹ́ kún wọ sàárè padà ní. Àfàwọn tó bá ṣe dáadáa ni wọ́n máa kọrin òsánà padà. So gbogbo tó ń ṣe yìí, inú mi dùn pé crusade yẹn ti ń lọ.
Ń lọ o, ó dẹ̀ sì tẹ̀síwájú.
Àwọn èèyàn ti ń gbọ́. Lára ara wọn náà ti bẹ̀rẹ̀ sí ní dìde against wọn pé ẹ̀yin lẹ́ ń ba Nàìjíríà jẹ́, ẹ jẹ́ àsòótọ́, ẹ̀yin lẹ́ dá sáwọn tó ń host wa. They couldn't go to their own city and build them.
Débi ọlọ́kùn bẹ́ẹ̀, ìlú onílùú náà ń bàjẹ́.
Ebonyi, Imo, Enugu, gbogbo nǹkan wọn ò lè lọ bẹ̀ lọ build wọn.
Lọ.
Lẹ́yìn àwọn city wọn tó dáa, go to their villages, you never see any developmental project there. Olówó ńláńlá bàǹbà bàǹbà dẹ̀ ni wọ́n ń bí. Púpọ̀ nù wọn lè padà lọlé lọ kọ́ nǹkan kan.
Láíláí.
Ẹ̀rù ń bà wọ́n káwọn àjẹ wọn máa pa wọ́n.
Máa pa wọ́n jẹ.
They knew it pé ilẹ̀ Yorùbá wà peaceful. Gbogbo riot tẹ̀ ní ilẹ̀ Yorùbá wà láì, Ìgbò ló ń fà á.
Àwọn ni wọ́n fẹ́ sọ. Wọ́n fẹ́ kọ̀yìn ara wa síra wa.
Àwọn wo ni percentage wo ló wà ní EndSARS?
Àwọn ni.
Percentage wo ni?
Àwọn ni.
90% Ìgbò ni.
Àwọn ni.
They started it while Yorùbá follows. And mo dẹ̀ máa sọ, oríṣiríṣi game ló wà nínú EndSARS tí ò yé ọ̀pọ̀lọpọ̀. It's a deliberate attempt for Igbo to destroy Lagos State.
Bẹ́ẹ̀ni, kọ́ wá dominate.
Ó kàn dùn mí, àwọn nǹkan tó padà lọ lọ́mọ later ní ò jẹ́ káṣírí yẹn tú. Àwa Yorùbá nídìí láti béèrè ẹ̀tọ́ wa. Bible said, "Knock and it shall be open.
Bẹ́ẹ̀ni.
Ask and it shall be given." We need to knock, we need to ask for our right now. Àsìkò ní fún wa láti béèrè ẹ̀tọ́ wa.
Before it's too late, kó tó pẹ́ jù.
Ní pápápá, ọ̀rọ̀ t'Asari Dokubo sọ láàárín sáwọn ọmọ Yíbò ẹgbẹ́
Ó kí eléyìí gan, ó tì lẹ́yìn.
Kódà tí máa yìí sọ yìí, tí colonel sọ yìí, pẹ̀lú ọ̀rọ̀ Asari Dokubo, ẹ wò, wọ́n bọra wọn lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ Asari Dokubo àti tí máa yìí, wọ́n bọra wọn lọ́wọ́ ni. Táyè bá wá wà, á ní kí wọ́n play ti pásítọ̀ yẹn.
Pastor yẹn.
Táyè ò bá wá sí, á ẹ̀ wo ti pásítọ̀ yẹn fully látòkèdélẹ̀ lọ́la.
Táyé ò bá ti sí, ẹ wo ti pásítọ̀ yẹn fully lọ́la, torí pé nǹkan tí Yorùbá ṣe fúnra wọn, àbí ká tiẹ̀ sọ di pásítọ̀ yẹn dọ̀la, ká lè gbọ́rọ̀ Asari Dokubo yẹn yé.
Délẹ̀ dáadáa, torí ó tan ìmọ́lẹ̀ sí àwọn
tí ọkùnrin yẹn ń bá wọn sọ ọdún live tó ṣe fídíò yẹn, àwọn èèyàn bẹ́ẹ̀ sí ní bọ̀ bá àwọn Yíbò wọn gbọ́, ara wọn máa ń kò tọ́ ọ̀rọ̀.
Pẹ̀lú bó ṣe jẹ́ ara wọn tó.
Ara wọn máa ń kò tọ́ ọ̀rọ̀.
Títọ́ ọ̀rọ̀.
Ara wọn máa ń kò tọ́ ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ korò létí wọn.
Tí wọn.
Òótọ́ ọ̀rọ̀ korò tó pọ̀ létí wọn. Wọn ò fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Asari Dokubo, ká gbọ́n tó sọ fọ́mọ Yíbò.
La fi mọ ọba ìlẹ̀kẹ̀ la fi mọ̀ jòyè, èdè wa làmì ìdánimọ̀ wà. Pẹ̀lú ìgbìyànjú kéde Yorùbá kó má dohun ìgbàgbé, kó má dohun àfisẹ́yìn tí egun fi sọ. Ọ̀mọ̀wé Gbẹ̀ngà Fágbọnú ti kó o jáde. Dictionary Yorùbá aláwòrán kúnlẹ́kàkì òkun fọ́fọ́ láti ìbẹ̀rẹ̀ dópin ló ṣàtúpalẹ̀ àwọn ọ̀rọ̀ Yorùbá tó ta kókó pẹ̀lú àlàyé lẹ́kùnrẹ́rẹ́ látẹnu olùkọ́ àgbà. Kò ṣeé mà níní fún gbogbo ọmọ Yorùbá o, àgbàlagbà tàbí àwọn ọmọdé ìsẹ̀yìn. Àwọn àkójọpọ̀ ọ̀rọ̀ Yorùbá tó ta kókó tó lé ní 13,000 pẹ̀lú àwọn àwòrán tí yóò mú òye ọ̀rọ̀ yéni ní kankan. Dictionary Yorùbá ti wà jákèjádò ilé ìtajà àti ilé ìtàwé jákèjádò àgbáńláyé. Fẹ́yìn tẹ́ ẹ fẹ́ rà tàbí tẹ́ ẹ fẹ́ kó lẹ́kọ̀ọ́ janturu. Ẹ̀yin tẹ́ ẹ wà ní United Kingdom, ẹ jẹ́ kàn sí ìyáàfin Dorcas Amusan Fagbonu ní 119 Little Horton Lane, Bradford, BD5 OHT, tàbí kẹ́ ẹ pè wọ́n sórí ẹ̀rọ ọ̀bánisọ̀rọ̀ yìí +44 74 01 22 25 57. Ẹ̀yin tẹ́ ẹ wà lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ẹ máa kàn sí ọ̀gbẹ́ni Olúwo Sọ́sọ̀yà ní 601 Cypress Station, TR Unit 510, Austin, Texas, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ +1 757 277 3552. Ẹ̀yin ti Europe, ẹ kàn sí ìyáàfin Mary Buckner, Eriksbo, Bisbo Ostergaard, 3242434, Angel Gothenburg City ní Sweden, tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí +46 736383299. Ẹ̀yin torílẹ̀-èdè Nàìjíríà, ìrọ̀rùn ló bá dé o. Ní ìpínlẹ̀ Ògùn, ẹ máa kàn sí Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn tàbí kẹ́ pè wọ́n sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08130672361. Ẹ̀yin tí ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ pè Ọ̀mọ̀wé Victor Taiwo sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí 08126923916. Kò ṣeé mọ̀ ní o fún gbogbo ọmọ Yorùbá o.
If there are people who are sycophants in Nigeria, Igbos are number one. Look at what is happening to you people in Ghana. Somebody from a chiefless society that did not have monarchy and so on has proclaimed himself king in other people's country and is making mouth, is talking. You don't have respect for your host. That is what I always say. Why is it that in the north, the people having problem are Igbos? In Kenya, are Igbos. South Africa, Igbos. Ghana, Igbos. Duh. So don't bring Obi. Obi Anambra. What did Obi do in Anambra? Is it to talk? I know Obi, and I know that it's not even good enough to be a councillor. They are Igbos. They don't have respect for even their elders. Igbos don't have respect. So when somebody stand up and start to compare Obi to Tinubu, I want to break my head. Obi should hide his face. Obi should not be talking. You see, you, these Igbo people, you keep on making people to come back to you. You have flooded my line. They are chasing you in Ghana today. Ghanaians are demonstrating. It's not just when we talk. Like I said, Igbo blood flows in my veins. Igbo blood flows in my veins. I cannot deny that Igbo blood does not flow in my vein. My ancestors is from Ediabali to Amayo, to Ngumama, to Iridia, are all Igbo people. To Amiofori, who is from Ahai in Obakri. Ayanabiri. Today they said they are no longer, Ikwerre people said they are no longer Igbo. Very good for them. Everybody is denying you.
Because of this attitude that you have. You don't have respect for people. An Igbo person calling himself a prince. How can an Igbo person be a prince? Igbo society is a chiefless society. Only few Igbo communities like Onitsha that have Asaba and so on, that have contact with the Igalas and the Benin have chiefs. And then the Aro people who came all the way from Sudan to come and settle among you, the Ohafia people. Copying chieftaincy from the Ijaw people, from the Kalabari people and the Bani people at the coast. If not, Oguta, all of them, their chieftaincy came from the Ijaw people from the coast. Igbo generally do not have chieftaincy. So it is wrong. You are calling yourself a prince of what? A prince of where? What you have is, what you later develop is also title. Is also title. Where you have title holders and so on and so forth. So you come calling yourself a prince, Prince Chindo. Which prince? How can you be a prince? He was talking about a slave region. Calabar is a slave region. You don't read history. You just make frivolous this thing. Go and check your books first. DK. Go and check DK. DK is an Igbo man. Go and read his book, Trading States of the Niger Delta. Go and read it. Go and read all his work. He became a professor specializing on Kalabari Bonny. Go and read his works. And then when you are finished reading his work as an Igbo man, come to me. Come and talk. I'm not read Elizabeth Uchechi, a white woman who married an Igbo man. Go and read her works. You just come. When you come, you come and talk nonsense. Nobody, Mr. Otito Loju, read the comment section. I did invite these cockroaches to come to my comment section to come and abuse me. I have not abused them. For every action, there is an equal and opposite reaction. I will reply them. Salam alaikum, Sheikh Saliu. If I don't reply them, they will go and start boasting. We were on his live show and we gave him woto woto. I will reply them. I'm not abusing them. I reply them with facts. Destiny, his community does not have a king, so don't bother. They are Igbos, they don't have respect for even their elders. Igbos don't have respect. When they do 419, they go to this place, they scam people in Malaysia, in Ghana. When they come back, everybody, no elder, no nothing. That's the worst type of life that any group of people can live, where there is no respect whatsoever in their society. No respect, no hierarchy, no nothing. Once you have money, you are everything. Or you are aspiring to have money. They can use their mothers, they can use everything just to get money. So for such people, you don't bother your head. There is no king. How can you compare Dabayamaki with all those warrant chiefs in their place? So I've been fighting and fighting and fighting, but people will not hear to see that our father, King Frederick, who supported Biafra and because of that went into exile and died in exile and was buried at Ikoyi Cemetery in Lagos. His body is brought back. I put money for the past over almost 20 years. I placed money to say, let us go and bring him and bury him. That is the price we pay for supporting Biafra. That is the price my family pay for supporting Biafra. We are not ashamed for For our support for Biafra. But we're ashamed of the Igbos who don't have respect for anybody. My grandmother, my cousins, my uncles, several of our people went through the highest form of torture. Some of them gave their life for it, for supporting Biafra. After the Lagos forces entered our land, the brutality that our people suffered just for the support of Biafra. So when somebody stand up and start to compare Obi to Tinubu, I want to break my head. Obi should hide his face. Obi should not be talking. Go to Anambra State now. So sometimes when they say Igbo progress, this, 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 and I ask myself, do these people value progress? Do they value genuine development? Why are you not going to Anambra to stay? Why are you in Lagos? Why are you in Port Harcourt? Even Port Harcourt, all of you are running to Lagos and Abuja. If your land is good, me, I'm staying in my village. Not only my village, I have even gone down. I'd even gone down. Igbo Excellence, I was buried underground at the DSS headquarters. For almost 1 year in solitary confinement. One cell to me. You have not gone through that before. After being in solitary confinement at about 8 different detention centers, I was finally taken and buried alive. And Obasanjo himself, a president, a retired general, they took phone, brought. He said, I will rot in and die there. And I told him I will not die. Obasanjo himself, not any other, he's alive. That I will rot in and die there. It was at this time that Obasanjo said, I will rot in and die there. That Tinubu, a Yoruba man like Obasanjo, stood by me, was sending people to my prison room, making sure that I did not give up, that I stood firm. And you think that I should not stand by such a person and appreciate him and continue to propagate him? What happened yesterday will not happen. Why? Because I told Obasanjo that my people have the right to exist. Why? Because I told Obasanjo that we will not attend his national conference. Sanusi, it seems that lies is your way of life. Yesterday, I saw an Igbo man showing Lilu and others where communities upon communities, I'm in Anambra, communities upon communities have been totally deserted. Nobody lives there. So you don't know, you come to lie. Sanusi Good Life. What sort of name is that? I am there. My men are there in Anambra. Why do Igbo people Hate to tell themselves the truth. As an Igbo man, I'm telling you the truth. As an Igbo man, I am telling you the truth. I've never denied my Igbo-ness. If I can do it, I would have done it long time ago. Even if I try, I say I'm no longer Igbo, will I remove it, the blood, the Igbo blood that is flowing in my vein? Will I remove the Igbo DNA? I cannot. But I will tell you the truth. If you like, you take it. If you like, you throw it away. Look at what is happening to you people in Ghana. Somebody from a chiefless society that did not have monarchy and so on has proclaimed himself king in other people's country and is making mouth, is talking. You don't have respect for your host. That is what I always say. Why is it that in the north, the people having problem are Igbos? In Kenya, are Igbos. South Africa, Igbos. Ghana, Igbos. Is it only Igbo people that have this thing in chiefs in this thing? I've gone to, I know Ghana very well. In Zongo, don't they have Seriki Hausawa? At Medina, don't they have Yoruba Obas? But do they do the same thing like what Igbo people do? No. They don't. Once an Igbo man comes into small cash, hey, he said, don't swear up. Hey, they go, oh, this one, that one. Small money. When the big players are there. In the list of the richest men in Nigeria, how many Igbo people are there? How many Igbo people are there? All the businesses they are doing. In the list of the richest men in Nigeria, how many Igbo people are there? If there are people who are sycophants in Nigeria, Igbos are number one. My brother, Kolaye Briggs, that is talking, when you hear him speak Igbo, you know that he's an Igbo man. You think that this thing. Because we have our roots, we have our this thing, and we cannot look at you without saying. When the Kalabari people does what is wrong, we chastise them. But why can't the Igbo people come out to say this thing? That's why you say jealousy. When I told you people that I will smoke Nnamdi Kanu out, wherever he's hiding, I will smoke him out and put him away. When it happened, which jealousy? Israel. Israel is an evil country now. Who doesn't know all over the world? It's an evil country. Who doesn't know? The Holocaust they are committing, the same Holocaust that they said was committed against them, the Holocaust they are committing against the Gazans. Everything has consequences. Everything has consequences. So please and please, Kalabari people. Now, Kalabari people don't even answer Kalabari name again. You go to other places, this is the time they are returning to their name. When our fathers like John Bull, Deacon John Bull, Dr. Tom George, and all of them, Dr. Oruwariye, were the people who said they should return back to native Kalabari Ijaw name. Now we no longer answer our name. We go about answering Shiloh, this or other. My cousin called his daughter one name, and I asked him, what's this name? It's an Hebrew name. I said, now you are now Hebrew. I answer a Muslim, an Arabic name, not because I love Arabs or I want, no. As a Muslim, when I became a Muslim, people started criticizing me. And to make it pain them, make them into. So I decided to change and answer the name. Oh, did I? You know, hear me before, 2 years before Nnamdi was arrested, that anywhere he is, I will smoke him out. And I will bring him and hand him over. You didn't hear? Go and check my old videos. You did not hear it. Into. So don't bring Obi Obi Anambra, what did Obi do in Anambra? Is it to talk? I know Obi, and I know that it's not even good enough to be a councillor. Talk less of being a governor, because Igbos cannot know what is good from bad, so every bad thing is good. You look at it now. Ihiala, Ililu, Osumogo, Ogbonga, Ogboji. He's naming them. Be trying to. The governor of Anambra State told you the truth, that 99.999 of the people kidnapping, arrested, were not Fulanis, were not anybody. They were Igbos that are perpetuating the crime and the evil in Igbo land. So Calabar people, please, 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 please stop this thing. Stop. I can never compare myself with Nnamdi Kanu. Nnamdi Kanu is a fraud, a scam, a shit. Shit. Shit, poo, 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 boo. I can't even compare my shit boo with Nnamdi Kanu. If that is how Igbo people elevate useless people, that's how it is. They said, go, go, go. When we said, oh yeah, Igbo, you want to go, let the whole Nigeria arrest. It's only those who are just being politically decent. Almost every Nigeria is tired. They want Igbo to leave. Nnamdi Kanu is recognized worldwide. Go and Google me and find out where Nnamdi Kanu is recognized. So go now. Let Igbo people go. Everybody starts saying, why are you saying that? You want to go, nobody is holding you. Go. Go. Nobody is holding you. Whether you can survive one day in that your Igbo enclave, you just chop yourself, kill yourself, cannibals. So Calabar people, please see, let us stop this burying and disgracing ourselves. Let us come out of this self-hate, low esteem, and rise up to be who we are. Thank you.
Ògbénu omi ríran ń tẹja, ògbólógbò egúngún ní dún tàbàntàbà nínú aṣọ. Ògbólógbò oníṣègùn ìbílẹ̀ kan bẹ nílẹ̀ Yorùbá tọmọ tì fún tẹ̀dọ̀ ewé àti olóyè Máyégún adífá bí ẹni wẹjú aníkúlápó agbọ́sẹsẹ fámọlé agbẹ́ǹkùlé mọye odò tó wù. Ogun àìrọ́mọbí ni tiẹ̀ ni, ogun àìrálàánú ló ń bá ayé rẹ̀ wọ̀dì mú, àrùn ọjọ́ pípẹ́ ló ń bá ọwọ́ jàǹkadì, ká ṣiṣẹ́ bí erin jẹ̀jẹ̀ ìlérí, ogun àmúbọ̀ ọkọ ọmọ àmúbọ̀ aya ní tiẹ̀ ni, tàbí ogun afiniṣẹ̀sín níwájú olóore. Èyíkéyìí ogun tàbí àìsàn tó máa ń bá ayé rẹ̀ jà, tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, abolórí bẹ̀rí, abániyẹ̀ràwọ̀ ẹni wò, aníkúlápó, àgbàlagbà ọ̀jìnmí tó mọ orúkọ tí wọ́n ń pe àwọn ìyá mi àgbà. Fún àyẹ̀wò tàbí ìmọ̀ràn, ẹ pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Báṣẹ́ bá mú mi àjò dànù, bí gèrè bá mú mi àjò dànù, tìlẹ̀ tọ̀nà la fi ń jolóńgìní. Tètè máa bọ̀ wá sọ́dọ̀ olóyè Máyégún adífá bí ẹni wẹjú, kógun ayé rẹ̀ ó dà fíẹ́.
Ẹ káàbọ̀ padà, Fẹ́lẹ́.
Ọ̀rọ̀ kì í sí.
Orúkọ ọ̀rọ̀ jábọ́.
Ó kì í síbẹ̀, ó kì í síbẹ̀.
Àsárídìkù wọlé gbóhùn yẹn. You see, ṣé rí òdodo yìí náà jáde torí pé Yorùbá wọn àdókò ni o.
Àdúró.
Àwọn náà ti rírí aṣọ ní tó ká wọn lára jù. Ó ní kan táwọn Gani àṣe fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yẹn bà wọ́n gan. Àwọn náà wá jókòó pé, ah, Yorùbá lé wa. Àwọn Ghana náà tún ti yarí, àwọn yẹn tiẹ̀ láwọn ò fẹ́ rí Yíbò rárá ni.
Wọ́n fẹ́ lé wọn pátápátá ni o.
Àwọn yẹn tiẹ̀ láwọn ò fẹ́ rí tó jọ mọ́ Yíbò.
Wọ́n fẹ́
Wọ́n tiẹ̀ fẹ́ rọ́mọ Nàìjíríà rárá. Kí nìyẹn bà wọ́n? Ṣé ẹ rí ìlú tí wọn ò ṣe é padà sí? Onímọ̀ yìí ti sọ.
Bẹ́ẹ̀ ni, ó yànnà náà o.
Ìlú wọn ò ṣeun. Ìlú wọn ò ṣe é padà sí. 90% àwọn tẹ́ẹ̀rí tán halẹ̀ yẹn, abúlé nílùú wọn wà o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń sọmọ gbòòrò.
Ìlú wọn ti bàjẹ́ tán.
Abúlé abúlé ni wọ́n wà o. They are going back, tẹ́ bá lé ilé wọn, they are going back to their village.
Bẹ́ẹ̀ ni.
Ibi tí wọ́n ti lọ pọnmi stream mu.
Ṣé irú wọn
Wọ́n lè padà sábúlé wọn. Ó lè má yẹn ṣe sọ pé we don't even have home to run back to. Ó mọ ohun tó ń sọ pé opportunity làwọn ní láti wá gbòòrò.
Bẹ́ẹ̀ ni.
They were stark illiterate lábúlé wọn. Although wọ́n máa ń kàwé látàbúlé yẹn náà máa ń kàwé gan, but they have no opportunity to all these infrastructural facilities.
Development, gbogbo yín.
Wọn ò develop àwọn ìlú wọn rárá, coupled with àwọn ìyá wọn tó ń ranjú mọ́ wọn lọ.
That is why most of them are running away from home. Tẹ́ ẹ bá tún wá délùú onílùú, instead kẹ́ ẹ ra fi bí fọwọ́ síbi tọ́wọ́ gbé. Bọ́ọ̀lù ọ̀lú òyìnbó wọ́n ṣe dàbẹ̀rú nìyẹn.
Máa ṣe làwùlàwù.
Bọ́ wà láfíríkà wọ́n ṣe dàbẹ̀rú nìyẹn. A ní Dubai, bí security Dubai ṣe bó ṣe tight tó, bí wọ́n mọ̀ ní o, bí wọ́n deliberate sọ pé bóyá àwọn àjẹ lọ ní o, mo fojú ara mi rí báyìí tí wọ́n lọ ń fọ́lẹ̀kùn mọ́tò. Àwọn ni wọ́n túbọ̀ fà á tí Dubai fi yarí fún Nigerians.
Pé a gbọ́dọ̀ wọlé sórílẹ̀-èdè wọn mọ́.
Qatar, wọ́n ban wa. Bangladesh, wọ́n ban wa.
Ìwà yìí náà.
Kuwait, wọ́n ban wa. Oríṣiríṣi àwọn countries, àwọn Asian countries ńláńlá tí owó wà, Taiwan, Japan, gbogbo ẹ̀, they are wary of Nigeria. Igbo yìí náà dẹ̀ ló kó bá wa.
Àwọn ọlọ́pàá.
Igbo yìí náà ni wọ́n kó bá wa. That is why táwọn náà fi bẹ̀rẹ̀ crusade. Ìkan nú àwọn bàbá wọn tó jẹ́ leader wọn, bàbá yẹn sọ fáwa pé tradition àwọn ni àwọn kì í ta ilẹ̀ fún ará àta. It is our tradition, we don't sell land to non-indigene of the state. I couldn't imagine. Let anyone say whatever they want.
Some people, Some people from Urhobo, Ikwere,
Eh? Ikwere, Edo, etc., even nearby
kingdom, we don't sell land to non-indigene.
Can you imagine? Ndị Igbo lẹ tó ń sọ̀rọ̀ yìí o. Àwa tá àwa ń ta ilẹ̀ ṣé rí Wọ́n gbọ́ngàn o.
Gbàǹjo la ń tà.
Wọ́n ti àwọn ti if you can discover yourself, you be yourself. Àwọn ti wò ó lọ́kàn ara wọn pé no, òfin wa ni pé ká má talẹ̀. Àwa Yorùbá ò kí ẹ o.
Àdẹ̀ntàlẹ̀ wá fún wọn.
Àwa Yorùbá ò kí ẹ o. A níbi tó jẹ́ pé Yíbò ló ń control ẹ̀ nílẹ̀ Yorùbá yìí. Ẹ lọ sáàmúwò Ọ̀dọ̀fin.
Àwọn ni o.
Ẹ lọ sí Festac.
Bẹ́ẹ̀ ni, àwọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Àwọn tó jẹ́ pé tẹ́ máa ra láṣẹ ń bẹ̀, Ìgbò. Tẹ́ bá wo pọ̀tíkù kínní wọn náà, àwọn náà ń wọlé.
Àwọn ni o.
Àwọn náà ń lọ sí House of Reps, Ìgbò nílẹ̀ Yorùbá.
Ga.
Tí ó bá sí pé mi ìdúró re ni Rodas 54 lóhùn òun win ní kí n má tiẹ̀ sọ yẹn torí àwọn ọ̀tá mi tí lórí ọ̀rọ̀ yẹn tá a ṣe ìjà tán bínú sí mi. Àwọn ìyá mi kan sì bínú sí mi dọ̀là lé lórí. Wọ́n kàn fọkàn bọ́ kan bá mi ṣe ní tá a jọjọ́ mọ Yorùbá. Ìyá kan ṣe voice note sí mi nígbà Rodas 54 yẹn. Voice note yà wọ 30 something minutes tó bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn ọmọ ẹ̀ láì ṣe mí. Nínú àwọn star followers mi dẹ̀ ní àwọn strong followers mi gan.
Má ṣe o.
Torí báwa Yorùbá, we not yet wake up from our slumber.
Àti jí o, àti jí o, a dẹ̀ ti ń jí báyìí.
Bá a ṣe sọ tó yìí, àwọn kan sì ń talẹ̀ fún Yíbò.
Bẹ́ẹ̀ ni o.
Ṣẹ́gbọ́n tí Yíbò sọ, wọ́n láwọn kì í talẹ̀ fàjòjì, pé culture àwọn ni.
Bẹ́ẹ̀ ni. Àwa dẹ̀.
Àwa yìí Yorùbá wa kọ́, kí ni culture tiwa? Highest bidder ní culture tiwa.
Má ṣe o.
Bẹ́ẹ̀ jẹ̀fẹ́ ó kunlẹ̀ tuntun sí ọmọ Yíbò bá gbówó dé, Yorùbá tà wọ́n ọ̀rọ̀ yàn jẹ́.
Ọ̀rọ̀ yàn.
Ẹ wá bí wọ́n pé kí wọ́n fẹ́ fowó ọ̀hún ṣe, wọ́n á fi ṣòwò, wọ́n á fi yẹ́yìn òkú padà.
Ẹ bá nà tán, ojú yín á wá ká.
Ẹ bá náwó yẹn nàkúnà tán, owó òkúta bá Yorùbá yẹn máa ń sọ, èèyàn lè tajà yẹ̀pẹ̀ kó má gbowó òkúta. Ẹ ilé tá a bá fi tọ́mọ ìrì ló máa wó. Ọlọ́run á ṣàánú wa Yorùbá. Ẹ jẹ́ ká Yorùbá ká jí. Ẹ jẹ́ ká Yorùbá ká jí. Ẹ jẹ́ ká Yorùbá ká jí. Ẹ jẹ́ ká jí, ká má sùn o. Àwọn crusade táwa sọ á máa sọ bóyá etí wa ò jẹ́ là.
Bẹ́ẹ̀ni,
Yorùbá, bàbá kan ti sọ o pé lágbára Ọlọ́run 2027 kò sí ìbò nílẹ̀ Yorùbá. Ẹ gbọ́, ṣe lóòótọ́ ni? Ẹ pàdé wa lápá kejì.
Àti wáyé Yorùbá
Ẹ pàdé wa lápá kejì láàárọ̀ ọ̀la.
Ẹ farabalẹ̀.
Ẹ rí wa wò bí ìrànlọ́la Sunday. Ẹ bá ti ti ṣọ́ọ̀ṣì dé báyìí, àwa lẹ́bàá live and direct tá a gbé wá fún yín, torílẹ̀ ti lọ, àsìkò ti lọ bá mi fẹ́ kí fídíò wa gùn ju bó ṣe yẹ lọ. Ẹ máa rí bàbá yẹn wò full lọ́la. Ẹ gbọ́ gbọ̀n kan bàbá yẹn fi bínú sọ̀rọ̀ gan, kódò tún fẹ́ ègún sí i.
Bẹ́ẹ̀ ni o.
Pé gbogbo ẹni tó pásítọ̀ ni o.
Àwọn èèyàn tó àwọn èèyàn tó ṣàmì.
ṣọ́ọ̀ṣì lójú àwọn ọ̀jọ́ ní ṣọ́ọ̀ṣì ló ti ń ṣe o.
Ibi tó dé nìyẹn.
Bó ṣe ká bàbá yẹn sí, bàbá yẹn ṣe sọ̀rọ̀. Ẹ gbọ́ bàbá yẹn lẹ̀ wò yìí, ẹ máa wò wọn lọ́la, ẹ máa rí wọn wò bí ìran lọ́la lágbára ọlọ́. Ẹ pàdé wa láti gbà tẹ́ bá ti ti ṣọ́ọ̀ṣì dé ṣá, anytime from there ẹ máa rí wò lágbára Ọlọ́run. Ó ní ọ̀ṣẹ́ ọlọ́kà ṣègbẹ̀yìn tí àjọ ṣàpérò tèmi, gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé o.
Kí ẹ tó wọlé, ká tó wọlé padà lẹ́ẹ̀kan, wọ́n polówó bàbá wa Máyégún, Dr. Máyégún. Ẹ má gbàgbé, ẹ bá wa patronize bàbá yẹn. Àwọn tó ń patronize wọn, Èsì tí mò ń gbọ́, ó jẹ́ kọ́kàn mi balẹ̀. Ẹni pé ńgbà mo kọ́ bẹ̀rẹ̀ sí ní polówó wọn, mo kàn sọ̀rọ̀ fẹ́rẹ́ torí mi tí ì mọ̀rú ewu kí la tún máa bá. But àwọn tí mo dẹ̀ ń jẹ́ káwọn èèyàn mọ̀ tán bá ti ń pè, ẹjọ́ tẹ́ bá ti pe bàbá yẹn, ní tẹ́ bá bá lọ bẹ̀ tó bá wà òkè, ẹ jẹ́ kí n gbọ́. Tí kì bá ṣe 419. Fortunately, èsì táwọn èèyàn fún mi padà, bá mi ṣó nọ́mbà bàbá yẹn. Èsì táwọn èèyàn fún mi padà lórí Dr. Mayegun, ó ń jẹ́ kí n máa rí i pé yes, Dr. Mayegun, òótọ́ ni tiwọn yìí. Mi ì sì mú. Phone number wọn ní 0802, phone number wọn ò lẹ́ ń wò lójú screen wa, 002 394 0939, 002 394 0939. Òun náà lẹ́ ń wò ní ojú ìwòran yìí. Nọ́mbà wọn ní 939 ló gbẹ̀yìn ẹ̀. Nọ́mbà wọn lẹ́ ń wò. Ẹ bá ti pè wọn, lẹ́ bá sọ̀rọ̀ dárí. Bẹ́ẹ̀ náà ni lẹ́ẹ̀kan wọ́n sọ̀rọ̀ nípa dictionary. Dictionary ṣì wà fún títà. Ẹnìkan ní kí n send àdírẹ́sì sí àwọn ní London. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kọ àdírẹ́sì yẹn síta, kẹ́ ẹ tún ṣù ẹ̀ then kẹ́ ẹ send ẹ̀ sí WhatsApp mi kí n lè send ẹ̀ sẹ́ni yẹn. Wọ́n láwọn nídìí àdírẹ́sì wọn ní London, ibi táwọn ti lè ríra ní bóyá UK, bóyá London náà dẹ̀ pé àwọn náà ṣàmọ̀ bọ́n ṣe bá máa send ẹ̀ sí wọn. Àdírẹ́sì rèé fẹ́yìn tẹ́ wà ní London, tẹ́ ń béèrè àdírẹ́sì London. Nọ́mbà yẹn, àdírẹ́sì wọn lẹ̀ ń wò yìí. Ẹ máa pe ṣé olùsọ no Houston lélẹ̀, Amẹ́ríkà nìyẹn o. London, àwọn Fágbọrún gangan, àdírẹ́sì àwọn Fágbọrún ti Houston, Texas ló ń wò lẹ́ lọ sọ yẹn, ti London. So ìyáàfin Fágbọrún òun náà ní títí wọ́n ní ní London. Ẹ pe nọ́mbà wọn, lágbára Ọlọ́run bá wọn á dá yín lóhùn. Bèbí náà tún fún yín ní nọ́mbà yẹn, máa send nọ́mbà yẹn àti àdírẹ́sì, máa send ẹ̀ lágbára Ọlọ́run. Now, mi ò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n it is imperative for me to say it out. Ó di dandan kí n sọ síta.
Ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì nítorí pé ó mọ́ni lọ́wọ́ ló ń dolè. Ní ìjẹta, ẹnìkan kọ message kan sí mi. Ẹni yẹn sọ pé mo ń sọ̀rọ̀ nípa obìnrin tí ó ń gun ọ̀kadà, tọmọ ẹ̀ fọ́ lójú ẹ̀, tí ojú ń dun ọmọ ẹ̀, tọkọ ẹ̀ dẹ̀ fọ́ lójú, tóbìnrin yẹn kú gbé ọ̀kadà tó kú fi ń kú pé kó máa fi ṣẹ́ fún ẹbí òun. Ní gbọ́dọ̀ tán yín, mo fọlọ́run tó dá mi búra, mi ò rí gbà 200,000 lórí woman yẹn. Gbogbo owó tí mo gbà tí ń bá kà papọ̀, bóyá lójú 60 or 70,000, ó pọ̀ ju 80,000. Mi ì tí ì fọwọ́ kàn, mi ì tí ì débi tó yẹn wà, mi ì tí ì calculate ẹ̀, but torí pé mo mọ̀ 10,000, 10,000 ló pọ̀ jù ní nǹkan tí mo rí. 10,000 wọn ò ju mẹ́rin lọ. Mo dẹ̀ rí 50,000 kan gbà. 10,000 lè ju mẹ́ta lọ. Mo dẹ̀ rí 50,000 kan gbà. Àwọn èèyàn ò dá sí. 1,000 náà wà nínú ẹ̀. So àwọn èèyàn dá sọ̀rọ̀ woman yẹn. Lèmi náà ṣe panu mọ́ nígbà tó di pé àwọn èèyàn wò wọn ò ní interest. Èyí tí mo bẹ̀bẹ̀ yẹn tó torí ẹ̀ mo ṣe panu mi mọ́. Táwọn èèyàn mi bá ní interest, gbàrà tí n bá ti sọ báyìí ni màá ti rí i pé èrò máa ti ya bò mí. So bẹ́tí tó bí mi nínú ni pé ẹnìkan, Isaac
Isaac.
Eh? Isa Isaac àbí Isaac Isaac ló pe rẹ̀, Isaac Isaac. Ó kọ comment kan sí fídíò tí mo ṣe. Comment yẹn lẹ̀ ń wò yìí. Inú bí mi gan nígbà tí mo rí tẹ́ni yẹn kọ. Ó ní a ti sọ fún yín wípé kí ẹ máa fi nọ́mbà wọn tó bá nídìí ìrànlọ́wọ́ èèyàn síta directly. Kí ló dé tó jẹ́ wípé ẹ̀yin lẹ̀ ń fẹ́ kí owó wá sí ọ̀dọ̀ yín? Kò sí transparency nínú ọ̀nà báyìí. Ẹ má bínú o, ẹ jẹ́ ká ṣọ́ra nínú ohun tó farapẹ́ ohun tó jọ 419. So I have become 419. Inú bí mi bet ẹsẹ̀kẹsẹ̀ lẹ́ni ẹ delete ẹ̀. Ẹsẹ̀kẹsẹ̀ mo ṣe fún ẹni yẹn lésì báyìí, mo kàn rí pé ó delete ẹ̀ straight ni. Ẹ jẹ́ yànnàná area yẹn kí n tó máa lọ. Mi ò kí ń ṣe 419 o. Èmi tí mo dẹ̀ ń mọ̀ mọ̀ máa fàkáǹtì wá síta, tèmi yé mi, ìrànlọ́wọ́ ló jẹ́ fáwọn tá a fẹ́ gbowó fún. Ìyá Surprise, torí pé ńgbà tí ìyá Surprise gbé ṣòro tiẹ̀ dé, obìnrin tá à ń kọ́lé fún yìí, ìyá Joshua, time yẹn ni kí ìyá Surprise náà tó gbọ̀n dé.
Nígbà tí a bẹ̀rẹ̀ sí ní gbowó fún Ìyá Surprise, tí mo rí pé òwò kan ti ń fowó kan lọ́rùn, ilé tá à ń kọ́ lọ fóbìnrin yẹn stop. Mo ní láti pè Ìyá Surprise, pè Ìyá Surprise pé account ẹ̀ fáwọn èèyàn, kó sọ phone number àti account ẹ̀ fún wọn. Bógo ṣe ń jẹ́ tọ́lọ́run, Ìyá Surprise ò rí ₦1. Wọ́n san ₦1 sí account woman yẹn títí tó tún fi gbé ọmọ. Nígbà tó ọmọ yẹn fẹ́ kú, lóbìnrin yẹn fi ìtara tóbi tó wá fi já ilẹ̀kùn, tó rántí tó wá jálẹ̀kùn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Zikrullah ló wọnú live, ló bẹ̀rẹ̀ sí ní record live ǹjọ́ yẹn. Nígbà tó gbọ́ gbà lẹ́yìn ilẹ̀kùn, ó lò lóró ló pa àwọn security wọ́n fẹ́ wá gbé wa. Mo fún woman yẹn, mo fún àwọn èèyàn ní nọ́mbà ẹ̀, account number ẹ̀. Mo dẹ̀ gbàgbé ọ̀rọ̀ tiẹ̀, mi sọ kankan lé lórí mọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó torí pàwọ̀ ò l'account yẹn lọ́wọ́, àwọn ò mọ̀ bówó ṣe ń wọlé síbẹ̀, kọ́bọ̀ wọn fún. Sísọ fáwọn èèyàn pé kó sanwó s'account wa, ká lè máa fi monitor ṣé ń tóbìnrin yẹn tẹ́ni yẹn ní ìdí tó pé.
Ṣó ti pé, ṣó kù síbì kan.
Bàbá tí wọ́n ṣe operation fún lọ́dọ̀ Kánú, ó kú ṣojú yín. I paid 1.5 million extra from my own pocket. Mi mọ bí tí mo fi receipt yẹn sí, mo ti wá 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 nulẹ̀, bóyá náà ti fọ̀ máṣọ torápò aṣọ tí mo wọ̀ ọjọ́ yẹn, ìjọ tó lọ discharge, àpò yẹn ni mo fi sí. Mi jẹ́ kẹ́nikẹ́ni gbọ́. Nígbà mo ti sọ̀rọ̀ sọ̀rọ̀ lé lórí tí mo rí pàwọn èèyàn dá sí, mo forí kó fúnra mi.
Owó tó wọlé gan tó yẹn.
Àti ẹ̀ ti sọ gbowó tó yẹ ká san. Nígbà tí wọ́n máa ka, wọ́n fẹ́ discharge ẹ̀, wọ́n sanwó gbọ́ sanwó àgbogbo another 1.5 million. Máa yẹn a máa gbọ́ mo ṣe ń sọ ìtòrò máa ń wo channel wa. I have to pay it on my own, from my own pocket. Mi sì jẹjẹ kọ́dọ̀ Ọlọ́run kan bọ́, máa tún sì wà léyìn, bóyá mo lè ráṣọ tí mo wọ̀ ọjọ́ yẹn, bóyá kò sínú aṣọ tán ti fọ̀ sófà, tí n bá rí máa mú wá, máa fi hàn ọgbà ayé. Ọkàn mi dẹ̀ sọ́jọ́ yẹn pé kí n snap ẹ̀ bọ̀, mo ti fọkàn sí pé máa wá fi hàn àwọn èèyàn ni. Mo dẹ̀ sì lè sọ fún wọn ní hospital yẹn pé kán bá mi send the receipt yẹn.
Bẹ́ẹ̀ni, bóyá yẹn á dà.
Wọ́n á ní copy.
Bẹ́ẹ̀ni, wọ́n máa.
I paid another 1.5 million. Mi ìjẹ́kẹ́dà Ọlọ́run kan gbọ́. Mi ń ṣe 419 o, ní tí mò ń ṣe yé mi o. Sísọ fáwọn èèyàn pé wọ́n sọ sí account wa, NGO account ó yàtọ̀ sí personal account. Ní tí báǹkì ń ṣe fún NGO account wa ti pọ̀ jù. I couldn't imagine tá a bá ti lè gbowó tó wọ mílíọ̀nù báyìí, 20,000, 40,000, 50, 100 gbà míì ni wọ́n ń yọ.
Wọ́n máa yọ.
Tó bá ti rí i pé mílíọ̀nù ti ń wọnú account kan, wọ́n máa yọ owó ńláńlá nú ẹ̀ ni. Wọ́n láwọn ṣe bank maintenance àbí kí ni, account maintenance ni. Mo ṣe ní kó má sanwó s'account yẹn mọ́. Ìjọ kan wà tán yọ 19,000 lẹ́ẹ̀mẹ́ta, inú ti bí mi. Presently, account yẹn sì wọ́n ti kọ minus 9,000 sí again. Account owó ò wọ̀ rárá.
Tó bá wọlé, wọn á yọ.
Tówó bá ti wọlé pa, wọ́n máa yọ ni.
Owó kíni?
Kó owó tí ò ní mí nì. That's why tí mo fi kó cancel account yẹn, tí mo fi ń lo Opay. Opay ò yọ kọ́bọ̀. Tí mo fi ń lo Opay sí, mi ní dárúkọ account yẹn, gbóyin lẹ́mọ báǹkì yẹn. Ìwà kan wù nìyẹn. Mo sọ pé mi operate pẹ̀lú báǹkì yẹn mọ́. Opay pay mi, mo ṣe ní kó máa lo Opay. Account tá à ń gbowó sí yẹn, just to monitor how much ló ti wọlé fẹ́ nìyẹn. Tówó yẹn bá pé and transfer, ẹ kúkú rí ìgbà tó bá wá gbà á. 419 wá dànù ẹ̀. Téyìn ẹ̀ ń sọ fẹ́mi pé kémi yé hùwà tó jọmọ́ 419. Mo dẹ̀ fún lésì o. Mo jẹ́ kó yẹ pé níjọ́ tí mo ti ń gbé àwọn èèyàn wá fúnrọ̀wọ̀, èló ni tó jẹ́ tiẹ̀ tó sọ síbẹ̀ rí? Irú wọn ò ní fi kọ́bọ̀ lẹ́ o.
Wọ́n máa búyàn ni.
Irú wọn ò ní ₦1 ń bẹ̀ o. So ìdí rèé o tí mo fi ń bá àwọn èèyàn gbọ́ owó yẹn, just to monitor how much
progress gbogbo yẹn ṣe ń lọ sí.
Ẹni yẹn ò ní lè sọ fún mi mọ́ pé òun nígbà tá a ti fún lákàrẹ́ àpàkáǹtẹ̀ fáwọn èèyàn tí ẹ̀ ti parí ní èmi ìjẹ̀bọ́n òun dá sí mọ́.
Tí bàbá rí nǹkan kan.
Ẹlòmíì tó tún gbé nǹkan wá ló dẹ̀ tó kù. But experience sọ fún mi pé tá a bá pe account wọn síta bẹ́ẹ̀, àwọn èèyàn òun fún wọn, ó lè jẹ́ nìkan ẹni méjì náà máa rí tí wọ́n ní rí anything. Ìdí nìyí tí mo fi máa ń fa account wa yẹn gba owó yẹn, à lè máa monitor ẹ̀. Ó kù iye báyìí o, á dẹ̀ wá àwọn aṣọ, ó kù iye báyìí kárí o, ó kù iye báyìí o, àti rí iye báyìí. And I believe to some extent, to my own satisfaction, mo believe pé mo wà transparent enough. Ṣé bẹ́ẹ̀ yànnà fún 200 million, Káàmọ́ bó ṣe náà.
Àbí?
NGO náà dẹ̀ ló lóhùn ṣe.
Kò lè níbí.
Ẹ̀hẹ́n. Tẹ́mi bá rẹ́ orí 200 million, àìmọye ọtí list rẹpẹtẹ kún ọwọ́ mi tí mi kì í dá lóhùn. Everybody máa ní kó máa bọ̀, ó yá. Ìdùnnú dé nìyẹn kí rẹ́ni fún èmi 200 million NGO yẹn. Ah, kódà àwọn èèyàn aṣoríire gan o. Ó dídẹ ní márùn-ún sì tó tún fẹ́ ṣe operation tó wà nílẹ̀ tí mi dá lóhùn. Obìnrin kan pè mí láti Ìjẹ̀bú, ọyàn ní tiẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ìnira ni woman yẹn fi pè mí tó ń sunkún. Madam, ẹ sì fún mi láyè for now. Mi ṣáà ní géra mi sí mẹ́jọ, mi dẹ̀ lówó pamọ́ síbì kan. Tẹ́mi bá nírú owó yẹn ni, àwọn tí mo fẹ́ fi ṣàánú fún ti kúnlẹ̀ rẹpẹtẹ. Nígbà àwọn tá a máa rán lọ sí India, bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ làbá máa rán yàn lọ India lọ ṣe operation. Tẹ́mi bá nírú owó bẹ́ẹ̀ lọ́wọ́. So a nírú owó bẹ́ẹ̀ lọ́wọ́ mi rẹ ni fún mi irú owó bẹ́ẹ̀. Ẹ dẹ̀ tún máa pè mí 419. Ẹ bẹ̀rù Ọlọ́run o. Isaac Isaac àbí kí ló pe rẹ̀? Láyé láyé yín, àgbàlagbà ní ẹ má ẹ̀ fà sọ̀rọ̀ ẹ̀ sí mi mọ́ o. Ìdí nìyẹn tí mo dẹ̀ fi ń gba owó fáwọn èèyàn. Ó ní ọṣẹ ọlọ́kà ṣe gbogbo ẹ̀ tẹ́ bá ògbó iná ládùúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀. Fẹ́lẹ́ dágbére fáwọn èèyàn.
Ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ bá ti ṣe sọ lónìí. Ẹ jọ̀ọ́, Yorùbá bọ̀ wọ́n ní tó bá kọ wájú sí ẹ kó tá, tó bá kọ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ́n nìkan kó tún ìrora rẹ̀ pa. Ẹ̀yin ọmọ Yorùbá, àtútù gbèdé lónìí o. Ẹ bá wa pín dé gbogbo ibi tó yẹ kí ó dé, kí wọ́n lè mọ̀ wípé àwa náà ò dákẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá là ń lépa. Títí dìgbà mìíràn, òdú ni mímì kì í ṣàìmọ̀ fólókó ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Ire o, ire kàbìtì.
Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n